Lóòótọ́, ẹ má jẹ́ kí nǹkan ṣe Oríyọmí o, ẹ má jẹ́ kí nǹkan kan ṣe. Gbogbo nǹkan tó ń sọ nínú fídíò tí ọ̀gá yẹn release ní ọ̀sán yìí, ó mìíní ẹ̀ o, ó mìíní ẹ̀ o. Ọ̀rọ̀ àpótí ẹ̀rí tá à ń fà yìí, tá a bá múra, ẹ̀yin àgbààgbà Agelu, ẹ dìde o. Tí a bá múra, ó lè padà di nǹkan tó wò ní ká o. Ṣé mọ̀ pé because àwọn nǹkan kan wà tó ń jáde lẹ́nu àwọn wòlíì kan lórí ọ̀rọ̀ àpótí ẹ̀rí tí ò yẹ kó máa jáde lẹ́nu wọn. Fún àǹfààní ẹ̀yin tí ẹ mọ ibi tí ọ̀rọ̀ dé dúró, Ọ̀gá Oríyọmí sọ̀rọ̀ lénìí, ó dẹ̀ fi bínú sọ̀rọ̀, torí ó ní lẹ́yìn ìgbà tóun ti jáde, tóun ti bẹ̀bẹ̀, tóun bẹ gbogbo àwọn ọmọ kérúbù, ó tẹ̀ ní, ó ní kì í tẹ̀ ṣe àwọn alápòtí ẹ̀rí gan lòún dìde bẹ̀bẹ̀ ló ń bẹ̀, àwọn ọmọ kérúbù lòún bẹ̀, because wọ́n rí i pé ọ̀rọ̀ yẹn, òun ò mọ̀ kan sí, òun ò mọ̀ pé kì í ṣe gbogbo kérúbù ló ń gbé àpótí ẹ̀rí tẹ́lẹ̀. Òun ò mọ̀ pé kì í ṣe gbogbo kérúbù ló ń gbé àpótí ẹ̀rí. So kì í dẹ̀ ṣe gbogbo yẹn ló mọ̀ pé kì í ṣe gbogbo kérúbù ló ń gbé àpótí ẹ̀rí. So òun dẹ̀ rí i pé ọ̀rọ̀ yẹn, òun fi ọ̀rọ̀ ta sí àwọn tó àwọn gbogbo kérúbù lápapọ̀ ló ń fi wá jáde tó ń bẹ gbogbo kérúbù pé kán má bínú, tó bá jẹ́ wípé bóun ṣe sí àpótí ẹ̀rí in public pé kò dáa, pé kán má bínú. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí Oríyọmí wá jáde tó bẹ̀bẹ̀, ìgbà yẹn gan lé gungun àwọn wòlíì kan wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ran bọ̀n wọn náà ò gbẹ̀bẹ̀. Wọ́n jáde on social media, wọ́n náà ò gbọ́ ẹ̀bẹ̀. Ó wá bẹ̀rẹ̀ sọ pé àwọn á make sure pé àwọn fi mú ẹ̀ dánrin lórí nǹkan tó ṣe yẹn. Nǹkan tó wá fà tínú fi wá bí ọ̀gá Oríyọmí nìyẹn tó fi wá jáde padà pé lẹ́yìn ìgbà tóun ti bẹ̀bẹ̀, tó dẹ̀ yẹ wípé nǹkan tóun ṣe, òun ò ṣe láti Abú ìjọ kan, tóun dẹ̀ bẹ̀bẹ̀, lẹ́yìn ìgbà yẹn ni ẹ̀yin wòlíì yẹn wá ṣẹ̀ jáde tẹ́ wá ní ẹ̀ fi mú òun dánrin. Ó wá ní kí lẹ fẹ́ ṣe? Ó dédé sọnù pé kí lẹ fẹ́ ṣe, torí nǹkan tóun ṣe, òun ò ṣe láti bí ìjọ kankan ṣubú. Òun dẹ̀ torí àwọn kérúbù míì gan tí wọ́n jáde tí wọ́n tako àwọn tó fi àpótí ẹ̀rí sọ àwọn kérúbù tó kù lẹ́nu, pé tóun ò tiẹ̀ mọ̀ pé case yẹn gan wà nílẹ̀ tẹ́lẹ̀, pé àwọn kérúbù kan ò support àpótí ẹ̀rí. Òun ò jẹ́ kí ṣe kérúbù kábà sọ wípé torí pé bí àwọn kérúbù kan ló ràn. Ó wá sọ̀rọ̀ wípé lórí ọ̀rọ̀ ikú Tọ́ba Ọ̀pálẹ̀yẹ àti Kọ́lá Ọláwuyì táwọn kan sọ wípé ẹ sóun mọ nǹkan tó pa Kọ́lá Ọláwuyì, sóun mọ nǹkan tó pa Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó ní kẹ́ ẹ má fi hàn halẹ̀ mọ́ òun, pé ikú tóun bá kú, bàbá òun ti kú, and which is true. Mi mọ nǹkan tó ní ká ya máa fọ̀rọ̀ ọ̀rọ̀, ká máa sọ̀rọ̀ ikú sí irú ọ̀rọ̀ yìí, ká máa halẹ̀ mọ́. Number one, àti gbàgbé pé wòlíì ni wá, àti gbàgbé pé wòlíì ni wá. Ayé ń wò wá, ayé ń wò sí wa. Bí gbogbo ẹ̀yin wòlíì yẹn sì wá ń wá òun social media tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, ẹ máa ṣe gbọ́, ẹ máa ṣàwò yẹn, ẹ tún fi ń sọra yín lẹ́nu sí ni. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ pé wọ́n ní òun ṣépè, òun ní ayé ẹni tó sọ pé òun ní dà ṣó ti ṣépè bẹ́ẹ̀ yẹn. Àwọn nǹkan ti ń sọ wá lẹ́nu tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní kérúbù, ẹ tún wá ń wá, ẹ tún wá tún ń sọ̀rọ̀, ẹ tún ń halẹ̀. And ẹ jẹ́ kí n sọ òótọ́ kan, ọmọ kérúbù ni mí. So ìwọ tó jẹ́ wòlíì tó ní anybody gbọ́dọ̀ sọ̀rọ̀ ń pọ̀rọ̀ ẹ mọ́, èmi máa sọ̀rọ̀. Ọmọ kérúbù ni mí o, ọmọ wòlíì dẹ̀ lèmi náà. So tí wọ́n bá dẹ̀ ti bú wọ́n ní tí wọ́n bá ti bú ẹrú kan, I mean, mi mọ̀ mo sì máa pọ̀ yẹn, but tí wọ́n bá ti lè bú wòlíì kan ní kérúbù, ó kan gbogbo wòlíì tó kù. Ó ní wípé nǹkan tí ọ̀gá Oríyọmí ṣe ń jọ yẹn, tẹ̀yìn rò pé ìkà ló fi ṣe yín, oore ló fi ṣe gbogbo kérúbù, oore ńlá ló fi ṣe gbogbo kérúbù. Àkọ́kọ́, kì í ṣe gbogbo èèyàn ló mọ̀ wípé kì í ṣe gbogbo kérúbù ló ń gbé àpótí ẹ̀rí. Ó ṣe ń padà clear sí àwọn èèyàn báyìí ni pé kì í ṣe gbogbo kérúbù ló ń gbé àpótí ẹ̀rí. Ká wá ní pé wọ́n sí àpótí ẹ̀rí yẹn ń jọ yẹn, ẹ jọ ṣé tí tó bá gbọ́ àlọ́ máa gbọ́ àbọ̀. Ẹ mọ iye church kérúbù tí wọ́n bá ti jó báyìí ní gbọ̀ngàn kérúbù mi gan, ẹ̀bá tí tó ẹni tó ń ṣe ìsọjí ládùúgbò mi mọ̀.
Tẹ́ bá wá ṣàkíyèsí níjọ́ yẹn, rí pé ọ̀gá Oríyọmí ń pariwo pé wọn bá fọṣẹ ń bẹ o, wọn àbólúgbòhùn ń bẹ o, wọn àbórí èèyàn ń bẹ o. Ó mì pé ó ń fi wẹ̀ wá mọ́ nìyẹn, torí ọ̀tọ̀ ní èrò àwọn èèyàn lórí àpótí ẹ̀rí tẹ́lẹ̀, ṣùgbọ́n ó fi wẹ̀ wá mọ́ ni. Àwọn nǹkan tí wọ́n kọ síbẹ̀ ń jọ tí wọ́n kọ yẹn is a normal thing. Èdè ṣé Latin ni kẹ́ no, èdè ṣé èdè Greek, ó dà pé èdè Greek ni tí wọ́n fi àwọn èdè tó kọ́ fi kọ Bíbélì ká tó yí sí English nìyẹn, ká tó translate Bíbélì sí English. Even kì í ṣe èdè Arabic, kì í ṣe èdè Arabic, kì í ṣe èdè, I mean, èdè Hebrew. Wọ́n dà pé èdè Hebrew ni, either Hebrew or Greek. Kì í ṣe èdè Arabic làwọn nǹkan yẹn. Èdè tó fẹ́ fi kọ Bíbélì tẹ́lẹ̀ kí wọ́n tó yí sí English ni. So kò jẹ́ nǹkan, kò ṣe pé nǹkan tí ayé ò lè rí. Inú mi dẹ̀ dùn pé wọn bá nǹkan míì bẹ́ẹ̀ ǹjọ́ yẹn. Inú mi dùn gan. Ẹ rí i pé alàgbà tó bá wọn ṣe gan, inú ẹ̀ dùn gan, ó with boldness ló lè sọ̀rọ̀ ǹjọ́ yẹn. Tó yẹn ò jẹ́ tuntun, ọ̀rọ̀ yẹn dẹ̀ ti lọ. Lẹ́yìn pé lẹ́yìn ìgbà yẹn, Oríyọmí jáde, ó bẹ̀bẹ̀ pò ń bẹ̀ gbogbo kérúbù wípé òun sí àpótí yẹn in public. But ẹ má blame Oríyọmí pé ó ṣe sí in public. Èmi sì ń sọ ká ní kò sí in public, nǹkan táwọn èèyàn bá ti sọ nípa ọ̀rọ̀ yìí, ṣé ẹ mọ̀ pé ayé tàwa yìí, ayé media la wà yìí, níbi tó ń káyọ̀ ti sọ ilé tó wù, nǹkan tí èbá ti sọ èbá tí a lè má rí defend mọ́, ká ní kò sí lójú gbogbo ojú gbogbo wa, a lè má rí defend mọ́. So lẹ́yìn ìgbà tí èèyàn ti wá ní òkè o, ẹ má tẹ ní ẹni bó ṣe sí ní public ò dáa, but tó bá sí public, kí lẹ rò pé àwọn èèyàn bá máa sọ? Bí àwọn bá ti jó church bàbá yẹn gan sẹ́yìn mọ̀ ni, torí irọ́ ńlá ni wọ́n, torí nǹkan tí wọ́n sọ ni pé àpótí yẹn ló fa ẹ̀jẹ̀ ọmọ yẹn mu, tó dẹ̀ rí bẹ́ẹ̀ rí pé Oríyọmí gan tún defend bàbá yẹn pé kì í ṣe àpótí yẹn ló fa ẹ̀jẹ̀ ọmọ yẹn, pọ́mọ yẹn ní àìsàn ibà ni. Èèyàn tó ń defend yín níjọ́ yẹn, ṣé ó kórìíra yín nìyẹn? Mìíràn tí gbàgbé bàbá takí Jésù sọ pé Oríyọmí fẹ́ dájẹ́ ẹ̀ṣẹ̀ sílẹ̀. Àgbàlagbà, àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé àgbàlagbà ò kì í sọ. Tẹ́ bá lè parí ìjà, ẹ má dákun. Tó bá fẹ́ díjà ẹ̀sìn sílẹ̀, dá ìjà ẹ̀sìn sílẹ̀, ṣé a máa defend àpótí yẹn jọ yẹn pé kì í ṣe àpótí yẹn ló fa ẹ̀jẹ̀ ọmọ yẹn mu? Tó bá fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀, ṣé a máa sọ wípé wọn àwọn ò bá àfọ̀ṣẹ́ ń bẹ̀, kò sórí èèyàn ń bẹ̀, kò sórí gbòǹ bẹ̀? Ṣé a máa sọ? Ẹ dá mi lóhùn. Ẹ̀yin wòlíì tẹ̀ ń jáde gan, tẹ̀ ń halẹ̀ mọ́ Oríyọmí, lẹ fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀ báyìí. Torí tí nǹkan bá sórí Yọmí, ṣe rò pé àwọn mùsùlùmí wọn máa gbà ni? Torí wọn á jẹ́ kó yín pé ṣé bọ́mọ yìí ti bẹ̀bẹ̀, kí lẹ tún fẹ́ gbà? Irú bàbá takú ti Jésù, lóòótọ́ bàbá wa lẹ Jésù gbá, àwọn ọ̀rọ̀ kan wà tí èèyàn ò kì í sọ tí èèyàn bá jẹ́ àgbàlagbà sá. Irú bẹ́ẹ̀ ṣe wá jáde tẹ̀, mo wo fídíò yẹn tẹ̀ ń sọ̀rọ̀ pé k'Oríyọmí rántí Akọ́lá Ọláwuyì, pé bí àwọn kan ṣe ti pa nìyẹn. So ẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ńlá, ẹ mọ̀ ọ̀rọ̀ ńlá lẹ Yorùbá tẹ̀ sọ yẹn le gan. Tán bá bá yín tu torí bá fọ Oríyọmí, a jẹ́ pé nǹkan tẹ ó ní nǹkan tẹ nǹkan tẹ ó ní nǹkan tó wà nínú yín tẹ́ fẹ́ ṣe lẹ́yìn tó ti bẹ̀bẹ̀. Tẹ́ ń wòlíì tó máa ń sọ̀rọ̀ nípa àṣírí ìràwọ̀ yẹn, ẹ jọ sà, ẹ take ọ̀rọ̀ yìí easy. Gbogbo àjọ ní kérúbù ni. Ẹ take ṣe rí ẹyin ló ń wo, ẹyin ló ń wo àní ṣe rí ibi tọ́rọ̀ ayé ń lọ sìn. Ẹ sà, ẹ take it easy, ẹ take it easy. Àwọn ọ̀rọ̀ tẹ́ bá máa sọ lórí social media, ẹ máa kọ́sìn ara yín, ẹ máa kọ́sìn ara yín o. Ẹ̀yin lè máa wò ní wò pé kò sí nǹkan máa fi mí ṣe, kò sí nǹkan máa fi mí ṣe, kò sẹ́ni tó òfin ò lè mú. So ọ̀rọ̀ yìí, ẹ take it easy, because àwọn ọ̀rọ̀ kan wà tẹ́yìn náà ń sọ tí mo wò pé àwọn ọ̀rọ̀ yìí, ẹ take it easy. Kò sí, because tí wọ́n bá padà twist àwọn ọ̀rọ̀ tẹ́yìn sọ yín mọ́ yín lọ́wọ́, ọwọ́ yín lè má kà mọ́. Ẹ sà, ẹ take it easy. Mo ń bẹ̀bẹ̀.
Then daddy wa láṣìírí ìràwọ̀, ẹ̀yin ni mo sì ń bá wí sà o, torí ẹ tún padà sọ àwọn ọ̀rọ̀ kan pé tẹ́ ẹ bá rí anybody from eternal sacred tàbí movement tó bá jáde lórí ọ̀rọ̀ àpótí ẹ̀, tó bá padà tún jáde, ẹ máa wá fún un. Ẹ sà, ọmọ àtúnbí Mósè lèmi, ọmọ sacred ni bàbá mi. Èmi jáde, mo dẹ̀ máa bá yín sòtọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ kérúbù. Ṣe rí, lóòótọ́ a lè gbà wípé àpótí Agelu pure, ó pure. Tẹ́ ń gbọ́ mi sà? Lóòótọ́ a lè gbà wípé àpótí ìyàwó Abíọ́dún Emmanuel ní pure, ṣùgbọ́n nǹkan tá a sì ń sọ tí mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbà lélẹ́yìí, ṣé ń gbọ́ mi sà? Ẹnìkan ló géwọ́ nílùú kan tó fi ń pèlú yẹn nílùú Agéwọ́. Tẹ̀yìn bá mọ̀ nínú ara yín wípé ẹ ní kọ́níkọ́ní kan, táwọn kan mọ̀ nínú ara wọn páwọn ò ní kọ́níkọ́ní kan, àwọn tó wá jọ ń sọ wá lẹ́nu yìí ńkọ́? Kí ni ìgbésẹ̀ tá a gbé lórí wọn? Ẹ get mi sà? Àwọn tó ń jọ ń sọ wá lẹ́nu ní kérúbù yìí, kí ni ìgbésẹ̀ tá a jọ gbé lórí wọn? Kò yé yín? So ìyẹn ni kẹ́ ẹ jẹ́ ká ṣiṣẹ́ lé lórí, ká dẹ̀ sòótọ́ lé lórí. Àwọn tó ń kókòkúkò sínú àpótí táwọn kan ti rí ni ò jẹ́ káwọn èèyàn fẹ́ nígbàgbọ́ nínú àpótí mọ́. Àtẹlẹ́ tó pure, àtẹlẹ́ tó pure, àwọn èèyàn rò pé bákan náà ni. So tí a bá panupọ̀ bá ó lè wí, àwọn èèyàn sì máa máa sọ wá lẹ́nu. Ṣé mo wípé fún àpẹẹrẹ ǹsìn, mo sọ̀rọ̀ nínú last video mi tèmi dẹ̀ fẹ́ mú wá gẹ́gẹ́ bí ìmọ̀ràn. Mo lè kéré lọ́jọ́ orí o, ṣùgbọ́n kékeré lọ́mọ ní Jésù ti bẹ̀rẹ̀ sí ìránṣẹ́ táwọn èèyàn dẹ̀ ń lísìn sí. Ká ní àwọn bàbá wa lórí òkè Agelu yẹn bá lè fi sínú àṣẹ pé lẹ́yìn àpótí Agelu, anybody ò gbọ́dọ̀ dá àpótí ní mọ́. Ṣé mọ̀ pé kò ní sí pé àpótí ilé wọ́n bá nǹkan báyìí bẹ́ẹ̀, àpótí ilé wọ́n bá nǹkan báyìí bẹ́ẹ̀, àpótí nǹkan báyìí bá nǹkan báyìí. Àpótí Agelu yẹn á lè wà more unique. Mi mọ̀ bí ẹ ń get mi, mi mọ̀ bí ẹ ń get mi. Ká ní àwọn tó wà ní charge àpótí ìyàwó Abíọ́dún Emmanuel bá lè fi sínú order pé lẹ́yìn àpótí ìyàwó Abíọ́dún Emmanuel o, anybody ò gbọ́dọ̀ dá ní àpótí mọ́. Ṣe mọ̀ pé àpótí yẹn kò ní sí pé àwọn èèyàn ń fi àpótí tiwọn sọ ìyẹn lẹ́nu? Ìyẹn ló yẹ ká jọ ṣiṣẹ́ lé lórí. Mi mọ̀ bí ẹ ń get mi. Ìyẹn ló yẹ kẹ́yìn àgbààgbà kẹ́ ẹ ṣiṣẹ́ lé lórí, because nǹkan ń ṣẹlẹ̀ níta bí ẹ̀yin ò mọ̀. Àwọn nǹkan ti fi nǹkan táwọn nǹkan fi àpótí yẹn dá lára ẹ̀yin gan, ẹ fẹ́ lé ẹ ní máa bínú sí ọ̀gá Oríyọmí. Tẹ́ bá mọ nǹkan táwọn èèyàn ń fi àpótí yẹn dá lára ń ta, tán fi ń sọ àwọn èèyàn lẹ́nu, nǹkan táwọn èèyàn ń fi àpótí yẹn ṣe níta, tó fi dójú tì yàn ń ta, kò wá kí ṣe ẹ̀yin nìkan wá ló ń affect, ó wọ́n affect gbogbo kérúbù in general. Ṣé àná ẹ̀sẹ̀ ti kúrò ní tàtijọ́, àwọn èèyàn ńláńlá ti wà ní kérúbù, àwọn ọ̀mọ̀wé. Ṣé mọ̀ pé gómìnà Adeleke Ọ̀ṣun State, ṣé mọ̀ pé ọmọ kérúbù ni? Ní gómìnà Adeleke, ọmọ kérúbù ni. So we have a lot of people like that in C&S tí wọ́n dẹ̀ gbà kórúkọ àwọn kó ní àbàwọ́n. So tí àwọn kan bá kàn wá dédé ń ṣe bálabàla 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 bálabàla, ṣe ni ó yẹ kẹ́ ẹ já panu pọ̀ bó léwe. Oríyọmí kọ́ la máa fi kanra mọ́. Àwọn tó ń kó èrìgì bóbì lára ní kérúbù yẹn ló yẹ ká jọ deal pẹ̀lú, kì í ṣe Oríyọmí. Oore lóríyọmí ṣe wá lórí àpótí yẹn tó sí. Ẹ má jẹ́ ń tàn yín, because sẹ́yìn mọ oyè nǹkan táwọn èèyàn ti sọ nípa àpótí yẹn nílùú Gbọ̀ngán lórí ọ̀rọ̀ ọmọ yẹn ni. Ká ní wọn sí lọ́jọ́ yẹn tọ̀rọ̀ case yẹn di ọjọ́ kejì, ẹ ṣàwọn ajú church bàbá yẹn. Because ẹ má gbàgbé pé bàbá yẹn tó padà ní case lórí ọ̀rọ̀ àgbàyàwó àgbàyàwó. Ẹ mọye kérúbù C&S tí ọba ti jó má àpótí lẹ́yìn ìgbà yẹn. So ewu wá wà nínú àwọn wòlíì tó ń jáde Tí wọ́n halẹ̀ móríyọmí, ewu wà ń bẹ́ẹ̀ gan o. Kó kálukú sọ̀rọ̀ ẹni o, because a tún fi sọ kérúbù lẹ́nu ni. Wọ́n á ní ẹ̀ àwọn ní àwọn ìmọ̀ máa sọ́ọ̀sì, wọ́n ní ara nǹkan tá à ń sọ nìyẹn, ìka wọn pọ̀. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́kùtù, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ jẹ́ ká ṣe sùúrù. So ẹ jẹ́ ká ẹ jẹ́ kí ìṣe wa, ìwà wa, ká máa kọ́sìn ara wa láwùjọ. Yálà nínú ọ̀rọ̀ tá a máa sọ ni, nínú ìṣe tá a máa ìṣe wa ni, wúwa ni, wá wa ni. Ẹ jọ̀ọ́, kérúbù ò ní bàjẹ́. So irú àwa yìí, ara àwọn ọmọ àmúyangàn kérúbù ni wá. Nírú wa tẹ́ ń wò yìí, tájà máa ń fi kérúbù yangàn bí gbogbo. Tá a bá dé àárín àwọn àṣàwọ̀ wa tí wọn kì í ṣe ọmọ kérúbù, a máa ń sọ wípé kérúbù ni wá, original kérúbù tó dẹ̀ pure ni wá, tá a mú kan mọ́ kan. Lóòótọ́ àṣírí wà, àṣírí wà ní kérúbù, àṣírí wà, ṣùgbọ́n inú ilé ẹni láti jẹ èkúté ilé onídodo. Yorùbá sọ pé inú lóko ẹyẹ gbé. Táwa gẹ́gẹ́ bá ti fẹ́ sọra wa lẹ́nu, tá a bá ti rí àwọn tó fẹ́ sọ kérúbù lẹ́nu, tó tí ò kí sára ta, tó jẹ́ nu kérúbù yẹn, sí ló yẹ ká jọ díì pẹ̀lú wọn. Tá a jọ díì pẹ̀lú wọn, so kò ní ṣe pé wọ́n máa padà lọ dójú tì wá ń ta. Ṣùgbọ́n kì í ṣe pé kán dójú tì wá ń ta tán ká máa fi kara mọ́ àwọn ará ìta yẹn. No. And the truth of this matter is, kò sí church tí ò ní lọ́wọ́. Inú mi, even emergency church, kò sí ẹ̀sìn tó ní lọ́wọ́. Ṣé ẹ̀sìn mùsùlùmí tí ọ̀gá Oríyọmí náà ń ṣe, ṣé gbogbo wọn ló pure ni? Ṣe bí ọ̀sẹ̀ tó ọ̀sẹ̀ kejì lélẹ̀ tí wọ́n ká orí mọ́ àwọn àfáà kan lọ́wọ́? Mo sọnù fídíò mi tí mo ṣe lánàá tí wọ́n ká orí mọ́ àwọn àfáà lọ́wọ́. Àtẹ̀dúpẹ́ ṣe bí kì í ṣe pé wọn kì í ṣe orí ni wọ́n ká mọ́ àwọn kérúbù lọ́wọ́. Àwọn àfáà wọ́n ká orí mọ́ wọn lọ́wọ́ nínú àwọn àfáà mùsùlùmí. Sáàrí pásítọ̀ tó jẹ́ pé wọ́n ká orí mọ́ lọ́wọ́ ni tó kì í ṣe kérúbù? Àrí náà àrí. So kò sí ẹ̀sìn tí ò ní lọ́wọ́, kò síjọ tí ò ní lọ́wọ́. Ṣùgbọ́n wọn táwa ń sọ ni wípé ẹ jẹ́ ká jọ panu pọ̀ bá ò lè wí ní kérúbù. Ẹ̀yin bàbá wa Lágelú, ẹ fòfin sí. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n sá wá sọ abẹ́yín káàdì gbà àpótí ẹ̀rí, wọ́n sì gbà tán, wọn àti padà sí kérúbù mọ́, wọ́n padà tún di babaláwo, wọn á lo àpótí yẹn. Tí ẹlòmíì bá wá lọ sọ́dọ̀ wọn tí ó mọ̀ pé babaláwo ni wọ́n látilẹ̀, tó lè ràpótí lọ́dọ̀ wọn, kí ló máa sọ? Sọ pé nǹkan mi ló máa tú sí. Sọ ara nǹkan táwa ń sọ nìyẹn. Ká ní ẹ̀yin bàbá wa Lágelú yẹn mọ́nítọ̀ àpótí yẹn, kì í sàpótí Lágelú o, àti tó di pé yẹ́lẹyẹ̀lẹ ló di pọ́ǹtọ̀ báyìí, àwa kérúbù tó kù ní máa bẹnu àtẹ́ lù. Gbogbo kérúbù ló mọ bàbá wa Àjàyí Akíntóbi. Kò sí kérúbù tó mọ bí bó sì pé kò sí kérúbù tó mọ̀ nínú ìtàn pé bàbá Mósè ló fi sẹ́rìnsẹ́ lé wọn lọ́wọ́, tó júwe ibi tí Ọlọ́run ti máa lò wọ́n fún wọn. Kò sẹ́ni tí ó mọ̀ ní kérúbù. Kò sí kérúbù tí ó mọ̀ wípé ọmọ ẹ̀yìn bàbá Mósè ni ìyá wa Captain Abiodun Emmanuel. So tẹ́nitẹ̀ bá tọ̀dọ̀ àwọn méjèèjì yẹn wá, àgbà. Ṣùgbọ́n ká ní àwọn èèyàn wá tún wá sọ kí nìyẹn da nǹkan sọnù, ọ̀rọ̀ ní rí bí eléyìí. So ẹ̀yin bàbá wa Lágelú, ẹ̀yin ni kẹ́ gbé ìgbésẹ̀, kẹ́ ṣe àtúnṣe. Ẹ jọ̀ọ́, ọ̀pá aládé òní tí ọwọ́ wa ṣẹ́ o. Adéọmọdé lórúkọ mi. Ẹ bá mi pín fídíò yìí. Ẹ̀yin tẹ́ máa bàbá wòlíì yìí, ẹ bá mi tag wọn, ẹ bá mi tag wọn. Ẹ̀yin tẹ́ dẹ̀ mọ́ bàbá Takuti Jésù, ẹ bá mi tag wọn. Ire, ó dàbọ̀.